Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sẹ̀lẹ̀ tó ń pè mí ṣáájú ẹgbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari tún ti gun ọkọ̀ ojú òfurufú lọ sílẹ̀ United Arab Emirates láti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn. Bala Muhammed ló ti sọ wípé Yar'Adua ṣe ohun ìmóríyá fúnlẹ̀ yìí tí ó sì yàtọ̀ gbáà sáàrẹ Buhari tí máa ń ṣèlérí láì múṣẹ. Àwọn gómìnà 17 lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tún ti ń wá ọ̀nà àti fẹlòmíì rọ́pò wọn sípò gómìnà nípínlẹ̀ kówá. Ọwọ́ tẹ olùkọ́ fásitì kan tó jókòó fún ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó ń tún ìjókòó jó fúndánwò. Àwọn agbébọn tún ṣe àkọlù tí wọ́n sì jí akẹ́kọ̀ọ́ gbé tó fi mọ́ òṣìṣẹ́ àjọ FRSC àtàwọn míì nípínlẹ̀ Zamfara. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti sọ pé ọ̀pọ̀ àwọn ọlọ́kadà ló jẹ́ ọ̀daràn tó ń domi àlàáfíà ìpínlẹ̀ Èkó rú. Ẹgbẹ́ àwọn Haúsá ní ìpínlẹ̀ Èkó ti ń pè fún kí wọ́n tètè dá gígùn ọ̀kadà padà sí ìpínlẹ̀ Èkó eléyìí tí gómìnà Sanwó-Olú ti pàṣẹ láti wọ́gi lé. Ìròyìn òkèrè. Ilẹ̀ Amẹ́ríkà tún ti ṣí ilé àjọ ilẹ̀ Amẹ́ríkà tí ń bẹ ní Kyiv lórílẹ̀‐èdè Ukraine padà lẹ́yìn oṣù 3 tí wọ́n ti gbé e tì pa. Ìròyìn eré ìdárayá. Ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìyẹn Bassey àti Aribo ni wọ́n ti kọrúkọ wọn sóde láti lè fi wá ẹni tí yóò gba àmì ẹ̀yẹ tó dáńtọ́ jù lọ fún tọ̀sẹ̀ yìí nínú ìdíje Europa League. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari táwọn kan ń tọ́ka sí gẹ́gẹ́ bí ààrẹ tó nífẹ̀ẹ́ ìrìn àjò rírìn ni wọ́n ti sọ pé ààrẹ Buhari tó ti gbéra pa lónìí lọ sí orílẹ̀-èdè United Arab Emirates tá a mọ̀ sí UAE láti lọ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sílẹ̀ náà. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lẹ́ka àròyìn àti ìpolongo, Garba Shehu, ló fàtẹ̀jáde ọ̀hún sóde wípé ààrẹ Muhammadu Buhari yóò máa ṣe bẹ́ẹ̀ ṣàbẹ̀wò sí olóyè gíga Sheikh Mohammed bin Zayed Al Nahyan, eléyìí tí ó fẹ́ fi kẹ́dùn lórí ikú ẹni tó ti jẹ́ adarí lórílẹ̀‐èdè náà, ẹni tí í ṣe Sheikh Khalifa bin Zayed tó ti gbẹ́mìí mì. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde ló sọ pé ààrẹ Muhammadu Buhari ló gbéra pa tó ń ti àwọn tó tún kọ́wọ́ tì í lẹ́yìn lọ nínú ìrìn àjò náà láti lè fi ṣàbẹ̀wò ìbánikẹ́dùn lórí ìbáṣepọ̀ ilé tí ilẹ̀ náà ti ní pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú kó tó di pé adarí ọ̀hún gbẹ̀mímì. Ààrẹ Buhari yóò máa rìnrìn àjò ọ̀hún pẹ̀lú mínísítà kejì fọ́rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè yìí, ẹni tí í ṣe Zubairu Dada, àti mínísítà fún ìbáraẹnisọ̀rọ̀ àti ọrọ̀ ajé ìgbàlódé, ìyẹn ọ̀jọ̀gbọ́n Isa Ali Pantami, tó tún fi mọ́ mínísítà tó ń bójútó ọ̀rọ̀ olúlẹ̀ yìí Àbújá, Mohammed Bello, àtàwọn mínísítà míì tó fi mọ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ìrìnnà ojú òfurufú lórílẹ̀‐èdè yìí, aṣòfin Hadi Sirika. Ìròyìn ṣàlàyé pé ẹni tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Buhari lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn ọ̀gágun Mohammed Monguno náà yóò wà lára àwọn tí yóò kọ́wọ̀ọ́rìn tó ń tàwọn míì tí wọ́n á sì padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Sátidé. Bala Muhammed tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi tó tún díje dupò ààrẹ ló ti fọhùn sóde wípé ààrẹ Muhammadu Buhari ló jẹ́ adarí tí ṣèlérí tó sì máa ń kùnà.
Nípa bí kì í ṣe múlérí rẹ̀ ṣẹ, tó sì ṣàgbéléwọ̀n rẹ̀ sí ti ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Yar'Adua, eléyìí tó ní ó jẹ́ àtọ́ba tẹ́lẹ̀ eléyìí tó ti sapásakun fún dàgbàsókè orílẹ̀‐èdè tí èèyàn lè mú yangàn. Ó ṣàlàyé síwájú pé Yar'Adua ló jẹ́ ààrẹ tó sì sapá akitiyan tiẹ̀ tó ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gan-an mọ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ní tiẹ̀ ló nífẹ̀ẹ́ láti máa purọ́, tí ó sì tó ń fààyè gba àwọn oníwà bí lórílẹ̀‐èdè yìí nípa bí àwọn ìlérí rẹ̀ kò ṣe mú ṣẹ, tó ń ti bí ọ̀rọ̀ iṣẹ́ bó ṣe ń dojú bolẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó ń ti ọrọ̀ ajé àti bí ìṣekúpani lọ́lọ́kọ̀ òjọ̀kan ṣe wáyé, àti dídọwọ́ bo àwọn tí ń kówó ìlú mì bíi kàlùkàlù tẹ́bi ọ̀pàgbà fọwọ́rọ́kẹ́lé sì túbọ̀ ń pọ̀ sí láàrin àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ti fi léde nínú èsì àgbéta àwọn òròyìn tó ń ṣàfihàn pé ọ̀pọ̀ àwọn tó jẹ́ olùdíje sípò gómìnà nínú ètò ìdìbò tí ó wáyé ni ó ń ṣàfihàn àwọn bíi gómìnà 17 eléyìí tí wọ́n ti ń pète pèrò láti yan ẹni tí yóò padà gba ìkúdà ṣàkóso lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ kó wa wọn. Tó ń ṣàlàyé pé àwọn bíi olùdíje bíi 201 ló ti ń dìde nínú ẹgbẹ́ òṣèlú APC, tí àwọn míì tí wọ́n tó bíi 155 táwọn náà sì ti ń gbáradì nínú tẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí wọn yóò díje dupò ní ìpínlẹ̀ 29 nínú ìpínlẹ̀ 36 tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ṣàlàyé pé lára àwọn gómìnà ọ̀hún ni wọ́n ti dárúkọ Okezie Ikpeazu tó jẹ́ ti ìpínlẹ̀ Abia, Emmanuel Udom tìpínlẹ̀ Akwa Ibom, Samuel Ortom tìpínlẹ̀ Benue, Ben Ayade tìpínlẹ̀ Cross River, Ifeanyi Okowa tìpínlẹ̀ Delta, Dave Umahi tìpínlẹ̀ Ebonyi, Ifeanyi Ugwuanyi tẹnugun, Mohammed Badaru Abubakar tìpínlẹ̀ Jigawa àti Nasiru El-Rufai tìpínlẹ̀ Kaduna, léyìí tó sì ti ń kó ọ̀pọ̀lọpọ̀ payà lẹ̀ léraléra lórílẹ̀‐èdè yìí. Wọ́n ń ṣàlàyé àwọn gómìnà míì bẹ́ẹ̀ tí wọ́n ti ń sapá sakun lásìkò yìí. Ọwọ́ ti tẹ olùkọ́ kan ní fásitì eléyìí tó ń jókòó ṣèdánwò fún akẹ́kọ̀ọ́ kan tó ní láti tún ìdánwò ṣe. Ìròyìn ṣàlàyé pé olùkọ́ kan ní fásitì Calabar tó pẹ̀ ń jẹ́ Pascal Abo, òun lọ́wọ́ ti tẹ̀síkún lórí ẹ̀sùn tí wọ́n fi gbé e pé ó jókòó ṣèdánwò fún ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń tún ìdánwò rẹ̀ ṣe. Abo ni wọ́n gbá mú síkún ní yàrá ìdánwò eléyìí tí ó ti ń ṣiṣẹ́ láti fi rí i dájú pé ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún tó wà ní ìpele ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú òfin ni ó ti ń kùnà léraléra, àmọ́ tí olùkọ́ náà tó sì wá padà bá a jókòó nínú ìjókòó náà. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ráwọ́ tó síkún, tó sì ti padà wà ní ibi ibùdó eléyìí tí wọ́n fi há pamọ́ sí fún ti ọ̀rọ̀ títẹ ojú òfin mọ́lẹ̀. Ìròyìn ṣàlàyé pé ó ṣe ni ó ti tako òfin tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ àti ìwà akọ́ṣẹ́mọṣẹ́ eléyìí tí wọ́n gbé takò wó, tí wọ́n sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ lágbọn tí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin. Ẹni tó jẹ́ olùkọ́ tọ́wọ́ báyìí òun ni ó ti jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ fásitì ti Ọlábísí Ọ̀nàbànjọ eléyìí tí ń bẹ ní Àgọ́ Ìwòyè lórílẹ̀‐èdè Nàìjíríà. Afurasí ọ̀hún tọ́wọ́ bà ni wọ́n ní yóò tó jó lambapa níwájú òfin lẹ́yìn ọ̀rẹ̀yìn tí wọ́n bá ti yanjú gbogbo ètò tó bá yẹ kí wọ́n yanjú. Àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ náà ti ṣàlàyé bí ipò nǹkan bó ṣe dé dúró lásìkò yìí, tí wọ́n sì ń sọ akitiyan eléyìí tí wọn yóò gbé lórí ọ̀rọ̀ olùkọ́ náà. Ẹ̀wẹ̀, àwọn agbébọn tún padà ṣàkọlù sí akẹ́kọ̀ọ́ kan tó ń ti ẹni tó tún jẹ́ òṣìṣẹ́ àjọ FRSC ní ìpínlẹ̀ Zamfara tó tún fi máwọn míì. Àtẹ̀jáde tuntun tí wọ́n fi léde látọwọ́ àwọn oníròyìn eléyìí tí wọ́n ti ṣàlàyé pé àwọn agbésùmọ̀mí ló tún ṣe àkọlù àbádì wọn sí ìpínlẹ̀ Zamfara, níbi tí àwọn tó rìnrìn àjò lópòpónà Kaduna sí Àbújá Tún di eléyìí tí wọ́n tún jí gbé ṣe kàn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde ni wọ́n ti ṣàlàyé pé ẹni tó jẹ́ adarí ìlú koro fún ọgbà ilé ẹ̀kọ́ ti Ado Gusau Polytechnic, ẹni tí í ṣe Aliyu Damri, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti jí gbé nípa kàyáká lẹ́yìn ìgbà tí àwọn agbébọn dédé dí ojú ọ̀nà ní òpópónà Kọ́mínkárì àti Kátàrí níjọba ìbílẹ̀ Káṣá ní ìpínlẹ̀ náà, tí wọ́n sì jí akẹ́kọ̀ọ́ tó ń ti ọ̀gọ̀rọ̀ àwọn míì gbé. Òun ṣàlàyé pé nínú akitiyan báyìí ni wọ́n ti ń sà láti lè fi dájú pé wọ́n tọpinpin àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún kí wọ́n lè gbà wọ́n padà. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé Malam Aliyu Atiku àti ẹni tí ó tún jẹ́ igbákejì akọ̀wé ní fásitì nílé ẹ̀kọ́ náà, òun ni ó ti ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ló kọni lóminú, eléyìí tí wọ́n sì ń gbìyànjú láti tọpinpin wọn lásìkò yìí. Ìròyìn ti ṣàlàyé ẹ̀ wípé kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó ló ti sọ wípé àwọn tó jẹ́ ọ̀daràn jùlọ nípínlẹ̀ Èkó ló jẹ́ àwọn tí ń fọ̀kadà bojú. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Abíọ́dún Alábí, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ náà sóde wípé ọ̀pọ̀ àwọn tí ń díbọ́n ló jẹ́ ọ̀daràn ní ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ń gun ọ̀kadà láti lè fi bojú hùwà bidomi àlàáfíà ìpínlẹ̀ Èkó rú, eléyìí tó padà ṣokùnfà lọ́gbọ́lọ́gbọ́ tó ń wáyé nípínlẹ̀ Èkó tó mú kí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tètè wọ́gi lé mímáa gun ọ̀kadà láwọn ibì kan tó jẹ́ ìjọba ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà àtàwọn bòmíì tọ́rọ̀ tó kàn tó jẹ́ àwọn ẹkùn ìdàgbàsókè. Ìròyìn ṣàlàyé síwájú wípé wọ́n fòfin dè wọ́n láti lè fi rí dájú pé wọ́n wá gbódẹ́kun àwọn tí ń hùwà láabi lágbègbè náà. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lóòótọ́ làwọn mọ̀ pé àìsíṣẹ́ lóde yóò túnbọ̀ pọ̀ sí fáwọn tí kò ní láǹfààní àti gọ̀kadà mọ́ lágbègbè náà, síbẹ̀ ìjọba ń gbìyànjú akitiyan tiẹ̀ láti lè fi dájú pé wọ́n yanjú ọ̀rọ̀ lórí ẹ̀ láìpẹ́. Ẹgbẹ́ àwọn Haúsá tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí bájọba ìpínlẹ̀ Èkó wọ̀ ọ́ lásìkò yìí lórí bí wọ́n ṣe wọ́gi lé ọ̀kadà gígùn láwọn apá ibì kan eléyìí tí gómìnà ìpínlẹ̀ náà Babájídé Sanwó-Olú tó ti pàṣẹ rẹ̀. Ìròyìn ṣàlàyé pé àwọn adarí tó jẹ́ ti ẹ̀yà Haúsá ní ìpínlẹ̀ Èkó ló ti ń fapá jánu kọjú ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lórí bó ṣe wọ́gi lé ọ̀kadà gígùn níjọba ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú àgbéìta àwọn oníròyìn nínú ìtàkùrọ̀sọ tó wáyé tí wọ́n fi sóde ni wọ́n ṣàlàyé pé àwọn ọlọ́kadà ọ̀hún ni àwọn ẹgbẹ́ Haúsá ọ̀hún sọ pé wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó sì jẹ́ pé àwọn ń pa kó ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó nípa ọrọ̀ ajé àti ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè, tí wọ́n sì ní kò yẹ kí gómìnà Sanwó-Olú kó wọ́gi lé ọ̀kadà gígùn nítorí àwọn gan-an làwọn pọ̀ jù nídìí ọ̀kadà gígùn ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ níjọba ìbílẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún tí wọ́n wọ́gi lé, tó fi mọ́ àwọn ẹkùn ìdàgbàsókè mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀. Lára àwọn ibi tí ọ̀rọ̀ kàn ní àwọn ibi tó jẹ́ Etí Ọ̀sà, Ìkẹjà, Sùúrùlérè, Lagos Island, Lagos Mainland àti Àpápá. Gómìnà ìpínlẹ̀ Èkó ló ti sọ wípé àṣẹ tó ń pa yìí náà ni láti lè fi mú kí àlàáfíà ó jọba àti bí wọ́n ṣe ń ṣekú pa ni kó lè dínkù tó ń ti wọ̀ ọ̀daràn míì tí ń wáyé lemọ́ lemọ́. Ilẹ̀ Amẹ́ríkà ló ti padà sí iléeṣẹ́ wọn tó wà ní Kyiv lórílẹ̀‐èdè Ukraine lẹ́yìn oṣù 3 eléyìí tí wọ́n ti gbé tì pa báyìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ń ṣe ni orílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti ṣí báyìí, wípé ń ṣe làwọn ti kọ́kọ́ gbé tì pa láti bí oṣù 3 sẹ́yìn látàrí bó ṣe jẹ́ wípé ogun ilẹ̀ Russia tó ń wáyé nílẹ̀ Ukraine ló padà ṣokùnfà eléyìí. Àmọ́ tí àwọn ìgbésẹ̀ ti wá bẹ̀rẹ̀ báyìí, tí bákan náà ní ilẹ̀ Amẹ́ríkà ló gbóṣùbà káre fún ìjọba ilẹ̀ Ukraine fún akitiyan wọn lórí gbígbógun padà ti ilẹ̀ Russia eléyìí tó ń fi wọ́n lápè léraléra. Ìròyìn eré ìdárayá. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì kan, Àríbò àti Bassey, òun ni wọ́n ti kọ orúkọ wọn sóde lára àwọn tí wọn yóò fún lámì ẹ̀yẹ fún ti ìdíje ti Europa League tó ń wáyé Ìròyìn ṣàlàyé pé ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rangers tó tún jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Joe Aribo àti Calvin Bassey ni wọ́n forúkọ wọn léde, tí àwọn tó jẹ́ olólùfẹ́ wọn sì dìbò yàn wọ́n kí wọ́n lè mẹ́ni tí wọn yóò mú láàrin wọn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dáńtọ́ fọ́sẹ̀ kan eléyìí tí wọn yóò fún ní àmì ẹ̀yẹ nínú ìdíje eléyìí tó ń lọ lọ́wọ́. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà. Ìròyìn ọ̀hún rèé lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fẹ́ràn rírìnrìn àjò tún ti rìnrìn àjò lórílẹ̀ United Arab Emirates láti ṣàbẹ̀wò ìbánikẹ́dùn. Ẹ̀tún rí gbọ́ wípé Bala Muhammed ti sọ pé Yar'Adua ló ṣe é mú yangàn tí ààrẹ Muhammadu Buhari kò sì ṣe é mú yangàn pẹ̀lú àwọn ọ̀rọ̀ ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ tó ń pa. Mo tún kà á fún yín wípé àwọn gómìnà 17 ni wọ́n ti ń tò láti lè fi wá ẹlòmíì rọ́pò wọn nígbà tí wọ́n bá ń kúrò lórí ipò. Ẹ tún rí gbọ́ wípé ọwọ́ bá olùkọ́ fásitì kan tó ń jókòó ṣèdánwò fún akẹ́kọ̀ọ́ tó ń tún dánwò ṣe. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn mà ti jí akẹ́kọ̀ọ́ kan gbé tó ń ti òṣìṣẹ́ FRSC àtàwọn míì nípínlẹ̀ Zamfara. Mo tún kà á fún yín pé kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ló ti ṣàlàyé ìdí tí wọ́n fi wọ́gi lé ọ̀kadà gígùn látàrí bí wọ́n ṣe fi bojú ṣiṣẹ́ bí. Ẹ̀tún rí gbọ́ wípé Sanwó-Olú ló sì ń dúró lórí ìpinnu rẹ̀ tí àwọn ẹgbẹ́ Haúsá sì ń fapá jánu láti rí dájú pé ó dá ìpinnu rẹ̀ padà lórí òfin wíwọ́gi lé ọ̀kadà gígùn. Lágbọ̀n ilẹ̀ òkèèrè, mo kà á fún yín wípé ilẹ̀ Amẹ́ríkà tún ti ṣí ilé aṣojú ilẹ̀ Amẹ́ríkà tí ń bẹ ní Kyiv lórílẹ̀‐èdè Ukraine eléyìí tí wọ́n ti gbé tì pa láti bí oṣù 3 sẹ́yìn. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn eré ìdárayá pé Bassey àti Aribo ni wọ́n ti fowókọ wọn léde tí wọn yóò sì dìbò yàn kí wọ́n lè mẹ́ni tí wọn yóò fún ní àmì ẹ̀yẹ gbábọ́ọ̀lù tó dá múṣémúṣé lọ́sẹ̀ yìí nínú ìdíje Europa League. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà ká tó fi rè pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.